Àwa náà tí Tinubu jáde, tiwa ní tiwa ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká sídìí ọmọ ẹlòmíì, òun ló bá wa débi tá a dé yìí. So now nísìn, a dẹ̀ tún rí àwọn nǹkan tó yẹ wípé wọn ò lè sọ òtítọ́ wípé kíní yìí ò rí bó ṣe yẹ kó rí. Wọ́n sì dúró lórí wípé kí bàbá Tinubu bá wọn pín orílẹ̀-èdè. Anyway, tí wọ́n bá pín, bóyá ẹ lọ sí Aso Rock, ẹ lọ yọ̀bẹ sí, ẹ pín fúnra ara yín.
Ṣé náà sọ ni pé Yorùbá Nation lè dúró?
Sí, àwọn èèyàn kan fẹ́ gbọ́ the real reality ni, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ni gbogbo wa wà yìí. Ọlọ́run ó dẹ́mi wá sí, gbogbo wa ó jọ máa rí.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà tán sọ pé Yorùbá Nation máa dúró.
Ẹ A sọ wípé Yorùbá Nation ò ní dúró, but orílẹ̀-èdè òkè ń pín bí wọ́n ṣe ń sọ ẹ̀kọ́ ń ṣe pé ákàdédé jáde just like that.
Wọ́n ní Ọlọ́run fi àwọn bẹ́ẹ̀.
Ẹni tí ẹ̀ ń pè pé mo kàn, this is a thought, just have a think about it now. Ẹni tí ẹ sọ wípé kó bá yín pín orílẹ̀-èdè, wọ́n ti yọ Ministry of Livestock. Agric is what I study. Nínú agric, livestock wà ń bẹ̀ now.
Farming wà ńbẹ̀.
Gbogbo obi tó wà nìyẹn. Now, kí ni purpose tí wọ́n fi yọ ministry livestock jáde? Don't let us deceive ourselves. Oh God, òdì tí wọ́n fi yọ ministry livestock yìí jáde ojú wípé kí àwọn northerners lè mọ̀ wípé èmi náà ń ṣe ti yín o, mo fẹ́ràn yín o. Àjàgà tá à ń gbé lé ara wa lórí kó tó kọ ogun ìjọba ọ̀tọ̀. So èmi kàn fẹ́ rọ gbogbo ènìyàn, ìwọ tó jẹ́ wípé kí o máa gbé àjàgà lé ọmọlàkejì lórí, ibẹ̀ ni ìwọ ti ń rí jẹ. Ọjọ́ ń bọ̀ lÓlúwa wí. Now, àwọn Kìrìsìtẹ́nì míì ń tẹnumọ́ pé ká ní Peter Obi ló wà ń bẹ̀, mo ti sọ rí pé nǹkan ò bá tún ṣe jù báyìí lọ. Ẹ̀tàn lásán ni, ẹ̀tàn gidi ni.
Pé Peter Obi ò lè bí nǹkan kan.
Kò sí ẹ̀kan tí gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta àti Àtìkú tí wọ́n lè ṣe ju ohun tó wà nílẹ̀ yìí lọ, àfi kó tún burú ju ohun tó wà nílẹ̀ yìí lọ. Ìjọba yìí náà nísìn, ó ti wá dàbí pàṣán fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn Fúlàní tó ń pa wá nìyẹn o, àwọn Fúlàní tó ń kó wa ní ẹrù nìyẹn o, àwọn Fúlàní tó ń lé wa lóko nìyẹn o. Ní ẹ wá sí ministry wọn sílẹ̀, whereas ministry yìí ó ti wà under agriculture now. Ẹ rí wípé àìlè sọ òtítọ́ yìí pé ká ṣe rí ohun tèmi kàn fẹ́ rọ ọmọ Nàìjíríà ni pé ẹ má jẹ́ kí wọ́n fi àsọtẹ́lẹ̀ tàn wá pé Nàìjíríà yóò pín lọ́la, yóò pín lọ́tùnla. Àwọn tó sọ pé kọ́dún yìí tó parí yóò pín, ẹ̀tàn ńlá gidi ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí oníkálukú wa kí a wá solution sọ́rọ̀ ayé wa, bí ayé wa ṣe máa dá, bá a ṣe máa rí ọ̀nà àbáyọ. Ká gbájúmọ́ ohun tó yẹ ká gbájúmọ́ bọ̀ wípé a máa máa sọ pé ó fẹ́ pín lọ́la, ó fẹ́ pín lọ́tùnla, ìkankan máa ṣẹlẹ̀, tàmẹ̀dó máa ṣẹlẹ̀, kíní kankan máa ṣẹlẹ̀ tó bí ogun àfi àkókò ẹni ṣòfò.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ àwùjọ, ọ̀rọ̀ wọn gógó ebi ń pa wá o tó wà ní dédé àsìkò yìí, ọ̀rọ̀ inú fu àyà fu tí èèyàn ń rìn, tí èèyàn ń rìnrìn àjò, ó jẹ́ ọ̀kan gbòógì lára nǹkan tí a lè fọwọ́rọ́ sẹ́yìn láwùjọ wa lásìkò tá a wà yìí. Ẹni ó bá sì kàn òun ló mọ̀ o.
Èyí jẹ́ ara tí a máa pẹ̀kẹ́lù dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Prophet Tèmítọ́pẹ́ Kásìmáwò Solomon Bukínsa.
Yes sir, Olúwa wà pẹ̀lú iléeṣẹ́ yẹn, máa tẹ̀síwájú.
Àmín.
Gbogbo àwọn tó ń wò wá náà, ayé wọn yóò tẹ̀síwájú.
Àmín.
Ayé wọn ò ní wà lójú kan.
Àmín.
Ní orúkọ Jésù Kristi.
Àmín. Tọ́ ọ̀rọ̀ rèé o, lánàá nígbà tí à ń rìnrìn àjò tá à ń bọ̀, ojú rí tó
Ṣé lọ́nà Abẹ́òkúta yìí náà?
Lórí pé a ti ẹ̀ kọ́kọ́ fẹ́ repo, a kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ẹ̀, a ti wà nílé epo láti ìdájí, láti around 7 tí tó fi wọ́ bí around 1, epo tó padà kàn wá. Mọ́tò wa kù bóyá 15 àbí 20, no, kò pé 20, 15, mo kà á, 15 cars ká dé ẹnu ọ̀nà wọn stop.
Látàárọ̀.
Látàárọ̀. Ok, kò mọ síbẹ̀ yẹn nìkan. Lẹ́yìn yẹn, a tún gbéra lọ bòmíì lórí pé à ń wá epo káàkiri. Mo fẹ́ sọ fún yín, ó ní owó tá a kọ́kọ́ san lọ́tọ̀ kan tó gbà ká wọlé. A tún wọlé, wọ́n tún gba owó kan lọ́wọ́ wa.
Kẹ́ tó wọlé, ẹ sanwó.
Ká tó wọlé epo, wọ́n ti ẹnu ọ̀nà wọn ni yóò sanwó kan tó jẹ́ kéèyàn wọlé.
Ẹ tún wọlé tán.
Ẹni tó bá ń gbóhùn lépo rà ni o yóò sanwó. Tó bá tún wá wọlé tán, wọ́n tún gbowó.
Ṣé owó epo àbí ànádá owó mi?
Owó epo kẹ̀. Tó bá jẹ́ owó epo mi ní sọgbọ́n gbowó. Wọ́n ó tún gba owó pé ká tó ta epo, iye báyìí là á gbà o. Wọ́n á kọ́ béèrè pé èlò epo, èlò lẹ fẹ́ rà. Tá a béèrè, wọ́n ní iye báyìí. Nígbà tá a máa kó ẹgbẹ̀rún gbẹ́gbẹ̀rún pọ̀n la kọ́kọ́ fi sọ owó pé owó kínní. Wọ́n á wò títí pé ibo là ń bọ̀rọ̀ lọ, a sì níbi tá à ń lọ tá a sì gbọ́dọ̀ pẹ́. Ẹ wá wò ó, nígbà tá a wá wò ó lọ tá a wò ó bọ̀, mo mí kanlẹ̀, mo ní nǹkan kan àwa tó ṣẹlẹ̀ sí ni àwọn míì náà ń kọ́ tèmi tí ń tòótọ́. Lóòótọ́ ẹ ti ń sọ àwọn àsọtẹ́lẹ̀ kan ṣáájú àsìkò yìí. Wọ́n ní ó jọ gàtí ó jọ gàtí ń fẹsẹ̀ méjèèjì tiro, ó ń jọra bọ̀. Kí ni tẹ́ ẹ tún lè sọ sí?
Ṣe rí àwọn tó bá ń gbọ́ wa lórí fọ́nrán yìí, wọ́n á máa rí i pé a ti ń tẹnu mọ́ nǹkan kan. Ọ̀rọ̀ Ọlọ́run ò dẹ̀ kí ń yí padà. Tó bá ti jẹ́ pé Ọlọ́run ló sọ, tí màá jẹ́ wípé a sọ láti ẹnu ara wa. Ẹ rántí ìgbà kan tí dọ́là tó sáré ń wálẹ̀ tó ń wálẹ̀, tí mo sọ pé tí mo sọ pé káwọn èèyàn máa kán máa rejoice o.
Tá a ti ń gbélù tá à ń gbé
Ṣe rí, ẹ jẹ́ ká kọ́kọ́ mú ọ̀rọ̀ orílẹ̀-èdè báyìí náà. Ibi tí a ti mú ni wípé lákọ̀ọ́kọ́, àwa ọmọ orílẹ̀-èdè gan a jẹ́ ogun fún ayé ara wa.
Ọ̀rọ̀ rẹ o, bí báwo?
Ẹ ṣe bí àwọn, ṣé bàbá Tinubu tó wà lókè ló gbowó lọ́wọ́ yín yìí? Ṣe rí pọ́ìntì tó fi jẹ́ wípé àwa ọmọ orílẹ̀-èdè a dúró sí koríta kan tó yẹ pé tá a bá ti rí ẹni àǹfààní kékeré kan, á máa fi ní ọmọlàkejì wa, á fi ní lára, á fi pọ́n lójú, á fi jẹ níyà. Kò dẹ̀ sí anybody tó bá ní èèyàn lára táyé ẹ̀ máa tẹ̀síwájú, ó máa ń lẹ́yìn. So ìnira àjàgà tá à ń gbé lé ara wa lórí kó tó kọ ogun ìjọba ọ̀tọ̀. So èmi kàn fẹ́ rọ gbogbo ènìyàn, ìwọ tó jẹ́ wípé kí o máa gbé àjàgà lé ọmọlàkejì lórí, ibẹ̀ ni ìwọ ti ń rí jẹ. Ọjọ́ ń bọ̀ lólúwa wí, ìdájọ́ ń bọ̀ lólúwa wí. Ó a gbúdọ̀ ní Ọlọ́run nínú ayé wa dé kòríta wípé o ò gbúdọ̀ pọ́n ọmọlàkejì ẹ lójú àbí ní ọmọlàkejì ẹ lára kó o tó jẹun àbí kó o tó tẹ̀síwájú láyé. Tí a bá ti ní èrò Ọlọ́run yìí lọ́kàn wípé Ọlọ́run máa ṣe rere fún mi, kò dìgbà tí n bá tó fi ara ní ọmọlàkejì mi, kò dìgbà tí n bá tó gbé ẹ̀mí Fáráò wọ̀ lórí ọmọlàkejì mi káyé mi tó dára, a máa wà nínú ìpọ́njú. Ìjọba gan á tún máa fìyà jẹ wá mọ́ ètò wà nílẹ̀. Irú èyí tí wọ́n ṣe yẹn, bí irú ìjọba Fáráò ní ẹ̀mí Fáráò ló ń gbé àwọn èèyàn wọ̀. Wọ́n ti rí wípé epo wọn, wọ́n dẹ̀ ti rí pé àwọn lépo. So gbogbo àwọn tó ṣúgbà yìí wọn ká ń bẹ̀, wọ́n ti rí pé opportunity leléyìí o, káyà lọ́ra ṣe o. Ìjọba Fáráò, ìjọba amúnisìn. Kò ń ṣe ìjọba tó wà lókè báyẹn o, pé tó ohun tí mo ní rèé o, sanwó ni, tó bá dẹ̀ ti lè meet demand máa lọ. Wọ́n ti mọ̀ pé gbogbo èèyàn ló nídìí epo yẹn, a gbọ́dọ̀ rà. So ibi kò jẹ́ sọ̀rọ̀ epo nìkan, many things like that tó yẹ pé a fi ń ní ara wa lára. Èmi kàn pé gbogbo ènìyàn wípé kí ìjọba gan tó ṣe tiwọn, Èwo ni káwa náà yẹra wa wò? Àwọn wo ni àwọn? Báwo la ṣe ń ní ọmọlàkejì wa lára? Báwo la ṣe ń ní àwọn tó súnmọ́ wa lára, tẹ́ pé àwọn èèyàn láyìíká wa wọn jàǹfààní ayé wa gan? Ayé wa ò bí àǹfààní fún àwọn èèyàn ju wípé béèyàn gbogbo ibi ló ń bí fún àwọn èèyàn. Irú ayé bẹ́ẹ̀ yẹn, and you expect wípé kálẹ̀ dáa, alẹ́ ò lè dáa o.
Alẹ́ ò lè dáa.
Not at all. Gbogbo ohun tá a bá ṣe ló ní èrè. What you sow is what you reap. Now, lórí ti ìjọba, ṣe rí lórílẹ̀‐èdè yìí, mo fẹ́ fi ọba kan ṣe àkàwé, First King chapter 12. Ọba yẹn, gbà tó dé orí ìtẹ́, ó wá pè wọ́n jọ, ó gbàmọ̀ràn lọ́wọ́ àwọn àgbà, ó gbàmọ̀ràn lọ́wọ́ àwọn ọmọ kékeré lọ́kà ẹ̀rí ń bẹ̀. Gbà tó gbàmọ̀ràn tán, kò tẹ̀lé tí àwọn àgbà, ó tẹ̀lé tí àwọn ọmọ kékeré. Ó wá ní ọwọ́ òun kékeré yìí o, ó wúwo ju ti bàbá òun lọ, wípé ìyà kékeré ni bàbá mi fi jẹ yín, èmi á pọ́n yín lójú gidigidi. State tí orílẹ̀-èdè wà báyìí, lines kò à nídìí ẹni iye eléyìí ò ṣe prophecy, à nídìí anything láti sọ fún wa wípé ìjọba presently lọ́wọ́lọ́wọ́ yìí, ìnira yìí pọ̀ jù bá Buhari lọ. Now, ibi tí àwọn ń lọ rèé, ẹ rí i wípé ìgbà Jonathan, a ní nǹkan le, ní ìrètí wípé tí Buhari bá wọbẹ̀, nǹkan á di ẹ̀rọ̀. Ìyẹn lọ, ó lo ọdún 8 ẹ̀ nínú ìnira yẹn. Àwọn èèyàn anticipate ní ìrètí wípé ìgbà tí Buhari kó ṣàkóso ẹ̀ lọ, kó lọ, kó lọ, kó lọ, bàbá Tinubu ń bọ̀, ara fẹ́ tù wá. Ìgbà tí àwọn náà dé, ó jẹ́ inú ìnira. Kí ló fà á? Ṣé àwọn adarí yìí ni ò fẹ́ ṣe rere ni náà fẹ́ ṣe rere fún orílẹ̀-èdè Nàìjíríà ni? Kí ló fà á? Ṣe rí, òtítọ́ tó wà ńbẹ̀ ni wípé àwọn ọmọ Nàìjíríà a fẹ́ òótọ́, a fẹ́ irọ́, a fẹ́ èké, ẹ̀ṣẹ̀ dẹ̀ pọ̀. And at the same time, Ọlọ́run máa ń wá fi àyè gba àwọn nǹkan kan tí ò yẹ kó máa jẹ wá níyà, ó fi ń jẹ wá níyà. Now, àwọn Kìrìsìtẹ́nì míì ń tẹnumọ́ pé ká ní Peter Obi ló wà ńbẹ̀, mo ti sọ rí pé nǹkan ò bá tún ṣe jù báyìí lọ. Ẹ̀tàn lásán ni, ẹ̀tàn gidi ni.
Pé Peter Obi ò lè bí nǹkan kan.
Kò sí ẹ̀kan tí gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta àti Àtìkú tí wọ́n lè ṣe ju ohun tó wà nílẹ̀ yìí lọ, àfi kó tún burú ju ohun tó wà nílẹ̀ yìí lọ. Now, ohun tó wá wà nílẹ̀ báyìí ni wípé kí oníkálukú kó dá Ọlọ́run mọ̀, kí oníkálukú kó tún ọ̀nà rẹ̀ ṣe níwájú Ọlọ́run.
Ẹ má bínú, ṣé àwọn èèyàn dọ́lọ̀ mọ̀ tẹ́lẹ̀?
Ah, hey, ṣé ẹni tó dá Ọlọ́run mọ̀ á gbowó lọ́wọ́ yín kan tó ṣí géètì ilé epo, á gbowó lọ́wọ́ yín kó tó ta epo, lẹ́yìn ìgbà tó máa gbowó lẹ́yìn ní àìsí pé wọ́n san salary fún iṣẹ́? So àwọn nǹkan kan wà tó yẹ pé a gbọ́dọ̀ ronú pìwàdà kúrò ńbẹ̀. Let God be true and let every man be a liar. Romans 3:4. Olótìtọ́ ni Ọlọ́run wa yìí. Ìjọba yìí náà nísìn, ó ti wá dàbí pàṣán fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ kò fẹ́ òtítọ́. Now, àwọn nǹkan kan wà tó yẹ pé, let's call a spade a spade, tí a bá mú kúrò, this country will continue to dwell in bondage. Àkọ́kọ́ ni wípé àgbà tí Buhari fẹ́ débẹ̀, àwọn Haúsá ń pariwo "Namu ni, namu ni, namu ni." Ohun tó túmọ̀ sí ni pé tiwa ni, tiwa ni, ẹ jẹ́ ó ṣe. Ìgbà tí àwa náà tí Tinubu jáde, tiwa ni, tiwa ni, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká sídìí ọmọ ẹlòmíì, òun ló bá wa débi tá a dé yìí. So now nísìn, a dẹ̀ tún rí àwọn nǹkan tó yẹ wípé wọn ò lè sọ òtítọ́ wípé kíní yìí ò rí bó ṣe yẹ kó rí. Wọ́n sì dúró lórí wípé kí bàbá Tinubu bá wọn pín orílẹ̀-èdè. Anyway, Tí wọ́n bá pín, bóyá ẹ lọ sí Aso Rock, ẹ lọ yọ̀bẹ sí, ẹ pín fúnra ara yín.
Ṣé náà sọ ni pé Yorùbá Nation lè dúró?
Sí, àwọn èèyàn kan fẹ́ gbọ́ the real reality ni, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ni gbogbo wa wà yìí. Ọlọ́run ó dẹ́mi wá sí, gbogbo wa ó jọ máa rí.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà tán sọ pé Yorùbá Nation máa dúró.
Ẹ A sọ wípé Yorùbá Nation ò ní dúró, but orílẹ̀-èdè òkè ń pín bí wọ́n ṣe ń sọ ẹ̀kọ́ ń ṣe pé àkàdédé jáde just like that.
Wọ́n ní Ọlọ́run fi àwọn bẹ́ẹ̀.
Now, ẹni tí ẹ̀ ń pè pé mo kàn, this is a thought, just have a think about it. Now, ẹni tí ẹ sọ wípé kó bá yín pín orílẹ̀-èdè, wọ́n ti yọ Ministry of Livestock. Agric is what I study. Nínú agric, livestock wà ń bẹ̀. Now, Gbogbo obi tó wà nìyẹn.
Farming wà níbẹ̀.
Now, kí ni purpose tí wọ́n fi yọ ministry livestock jáde? Don't let us deceive ourselves. Oh God, òdì tí wọ́n fi yọ ministry livestock yìí jáde ojú wípé kí àwọn northerners lè mọ̀ wípé èmi náà ń ṣe tiyín o, mo fẹ́ràn yín o. Àwọn Fúlàní tó ń pa wá nìyẹn o, àwọn Fúlàní tó ń kó wa ní ẹrù nìyẹn o, àwọn Fúlàní tó ń lé wa lóko nìyẹn o, ní ẹ wá sí ministry wọn sílẹ̀, whereas ministry yìí ó ti wà under agriculture. Now, ẹ rí wípé àìlè sọ òtítọ́ yìí pé ká ṣe rí ohun tèmi kàn fẹ́ rọ ọmọ Nàìjíríà ni pé ẹ má jẹ́ kí wọ́n fi àsọtẹ́lẹ̀ tàn wá pé Nàìjíríà yóò pín lọ́la, yóò pín lọ́tùnla. Àwọn tó sọ pé kọ́dún yìí tó parí yóò pín, ẹ̀tàn lágídí ni.
Pé kò lè pín lọ́dún yìí.
Lọ́dún wo? Lọ́dún wo? Lọ́dún wo? Ẹ mọ ìtàjẹ̀sílẹ̀ tó máa ṣẹlẹ̀ kí Nàìjíríà yìí tó pín. Ẹ ṣé
Àwọn sì máa wáyé báyìí.
Àwọn èèyàn mọ májẹ̀mú tó gbé orílẹ̀-èdè yìí ró. Táwọn èèyàn bá mọ májẹ̀mú tó gbé orílẹ̀-èdè yìí ró, àwọn nǹkan kan wà tó yẹ wípé ó ju bí àwa ṣe ń wò lọ, àwa kan ń wò lérèfé ni, ó jì nínú ẹ̀mí. Now, ètè mi kàn fẹ́ rọ ọmọ gbogbo ọmọ Nàìjíríà ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí oníkálukú wa kí a wá solution sọ́rọ̀ ayé wa, bí ayé wa ṣe máa dá, bá a ṣe máa rí ọ̀nà àbáyọ. Ká gbájúmọ́ ohun tó yẹ ká gbájúmọ́ bọ̀ wípé a máa máa sọ pé ó fẹ́ pín lọ́la, ó fẹ́ pín lọ́tùnla, ìkankan máa ṣẹlẹ̀, tàmẹ̀dó máa ṣẹlẹ̀, kíní kankan máa ṣẹlẹ̀ tó bí ogun àfi àkókò ẹni ṣòfò tó yẹ wípé one will not face what needed to be faced. Ohun tó yẹ kéèyàn ṣe, èèyàn ní ṣe ní ojú ọjọ́. So ọ̀rọ̀ Nàìjíríà yìí ó kọjá kínní. Ohun tó kàn wá ń bẹ̀ báyìí ni wípé Olúwa, mú ìfẹ́ rẹ ṣẹ lórílẹ̀‐èdè. Ọlọ́run dẹ̀ sì ń gbọ́ àdúrà. Ohun tí èmi gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run àti àwọn tèmi náà mọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run nítòótọ́, ohun tí àwa ń gbà ládùúrà ni wípé gbogbo àwọn tó sọra wọn di kìnìún lórílẹ̀‐èdè yìí, tí wọ́n ń pọ́n orílẹ̀‐èdè yìí lójú, tí wọ́n ò fẹ́ kí orílẹ̀‐èdè yìí kí ara tu àwọn ènìyàn lórílẹ̀‐èdè, lẹ́yọ kọ̀ọ̀kan lolúwa máa fà wọ́n tu.
Àmín.
Ọlọ́run máa yọ wọ́n nípò.
Àmín.
Ọlọ́run tó lo agbára rẹ̀ lórí Fáráò, tó fàtú fáwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n lè rí ọ̀nà àbáyọ, kí wọ́n lè délẹ̀ ìlérí, lórúkọ tó ga ju gbogbo orúkọ lọ, gbogbo àwọn tó gbàgbára nínú òkùnkùn tí wọ́n ní orílẹ̀-èdè yìí ò ní nísinmi, lórúkọ Jésù, Olúwa yóò fà wọ́n tu.
Àmín.
Kí Jésù lè rí ayé ṣe, Ọlọ́run mú Ẹ́rọ́dù kúrò náà. Ìgbà tí Ẹ́rọ́dù kú tán, Matthew 22, ó ní Ọlọ́run ránṣẹ́ pé ẹni tó àwọn tí wọ́n ń wá ẹ̀mí ẹ̀ wọ́n ti lọ, ó yá, dá padà síbẹ̀ báyìí. Gbogbo àwọn tó ní orílẹ̀-èdè yìí ò ní ní àlàáfíà, mo wí lórúkọ Olúwa, lẹ́yọ kọ̀ọ̀kan idà bá wọn. Ètò àìsàn akọlù akọlù, èyí tí stroke àmú àmú, èyí tí cancer àmú àmú, àìsàn tí ò gbóògùn á ṣe wọ́n. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ àti àṣẹ ni mò ń sọ jáde yìí. Gbogbo àwọn tó ní wípé kára máa ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó ní pé kò ní sí ìsinmi, lórúkọ Jésù, idà máa bà wọ́n.
Àmín.
Owó tí wọ́n ń kó jọ tí wọ́n fi mú àwọn ọmọ ènìyàn, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbèkùn, orí àìsàn ni wọ́n máa ná lé.
Àmín.
Ọlọ́run á gba àlàáfíà lára wọn.
Àmín.
Torí ìnira ẹ̀ pọ̀ sà. Ṣùgbọ́n point mi nì kò ń ṣe pé mo wà against Yorùbá Nation àbí pé kínní, but point mi nìyí wípé Ká face the reality. Mo hate pé ká má máa face reality, ká má call a spade a spade.
So n tẹ̀sán ni pé ẹ like Yorùbá Nation.
Yes.
Ṣùgbọ́n ẹ tún sọ̀rọ̀ tako wípé.
Kò ṣe ọ̀rọ̀ tako. Ohun tí mò ń sọ ni wípé àkókò tí orílẹ̀-èdè máa pín tó yẹ wípé kò ní mú ewu dání kò tí ì sí.
Ooo, pé kò tí ì tó, pé àsìkò yẹn ò tí ì dé.
Ah ah.
Pé tí wọ́n bá ní pé tí Yorùbá Nation bá máa pín báyìí, pé yóò méwu dání, àbí ṣé bẹ́ẹ̀ ni ìwé sọ nìyẹn?
Làásìgbò ńlá, ewu ńlá. Ta ni ó lè fi pé Pé kí wọ́n fi ọmọ òun ṣètùtù fún ìràpadà Nàìjíríà?
Ọ̀rọ̀ rèé o.
Kò sí abiyamọ tó lè fọmọ ẹ̀ lẹ̀, kò sí anybody tó lè fọmọ ẹ̀ ṣèrúbọ. So àwọn ìrìn àjò tó jẹ́ pé á mú ìtàjẹ̀ sílẹ̀ dání, tí àmì àwọn èèyàn á lọ sí pẹ̀lú àwọn ẹ̀jẹ̀ tó tútù lọ, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó ti lọ, ṣé á tún máa jẹ́ kí kó tún kẹ́jẹ̀ tún máa lọ sí ni? So this is the point. Ohun tá à ń sọ nìyí. So ìdí nìyẹn tí mo sọ pé now ohun tí a nídìí láti fèsì ni wípé kí o gbogbo ènìyàn, Olúwa, báwo ni màá ṣe rí ṣe? Kí ni kí n ṣe tí ayé mi ò fi dáa? Kí ni kí n ṣe tí wọ́n fi ráyè tẹ̀síwájú? Ẹ jọ òye ni kóníkálukú wa ká fèsì, ká dẹ̀ máa ọ̀rọ̀ òye tí mo ti sọ yìí, ó ti di àṣẹ. Àwọn tó ní orílẹ̀-èdè lára lẹ́yọ kọ̀ọ̀kan, Olúwa wá iṣẹ́ fún wọn.
Àmín.
So ìyẹn ni káwa máa wá gbàdúrà lẹ́yọ kọ̀ọ̀kan pé Olúwa, àwọn tó ń re orílẹ̀-èdè nára, bá wa fà wọ́n tu, bá wa mú wọn kúrò, gbé ìdájọ́ wọn jáde. Ṣùgbọ́n nínú ẹ̀ náà, of course there will be some people that will push, but àwọn pushing kan wà tó yẹ wípé á mú ìtàjẹ̀ sí. Kò dẹ̀ sí ẹni abiyamọ nítòótọ́ tí ọmọ ẹ̀ á kú tinú ẹ̀ á dùn, tó tiẹ̀ tó wá jẹ́ ikú gbóná. Now àwọn tí wọ́n majorly, àwọn tí wọ́n máa máa push àwọn èèyàn wípé ó yá, ṣe kinní kan, bọ́ síta, bọ́ sí. Ẹ wo ìgbà kan táwọn kan lọ secretariat, ṣé kò lẹ́mìí àwọn kan tó lọ sí? Àwọn tó rán wọn, tó gbé ìbọn lé wọn lọ́wọ́ nígbà yẹn, àwọn ibì kan ni wọ́n wà o.
Ẹ wà lóyìnbó.
Ìwọ ni wọ́n gbé ìbọn lé lọ́wọ́, ẹni yẹn yẹ olú bàbá ẹ̀, àwọn ló pàdánù ẹ̀, òun ló lọ o. Àwọn yẹn sì wà níbi tí wọ́n wà. So a gbúdọ̀ rí wípé ká tún ti ara wa sínú, tíjọba bá tiẹ̀ ń pọ́n wa lójú, káwa náà tún wá tira wa sínú ìgbèkùn, káwa náà tún wá tira wa sínú ìparun. Ọlọ́run fúnra ara rẹ̀ yóò ṣe ìdásílẹ̀ fún orílẹ̀-èdè yìí, fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí rádà, yóò dẹ̀ tú wa sílẹ̀ kúrò nínú ìgbèkùn yìí. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo wa rò, ǹjẹ́ ẹni tá a ní pé kó pín orílẹ̀-èdè yìí, tá à ń sọ pé kán pín, tí wọ́n tún wá dá Ministry of Livestock sílẹ̀, prophecy kọ́ nìyẹn o? Ẹ jẹ́ ká yẹ̀ wò, ẹ jẹ́ ká ronú lé lórí. Gbogbo wa ló mọ̀ pé àwọn Fúlàní, àwọn northerners, àwọn ló wà nídìí ẹran, àwọn ló ń ṣe purpose wọn ní kíní ministry yẹn ṣe wà láti fi ìfẹ́ hàn sí wọn ni. So in other words, ẹ rí wípé, oh my goodness, ẹ jẹ́ ká gbájúmọ́ ohun tó yẹ ká gbájúmọ́ kí orílẹ̀-èdè kó lè tẹ̀síwájú. Ayé wa ó ní ẹ jọ̀ọ́, gbogbo ọ̀dọ́, ẹ jẹ́ á gbájúmọ́ bá a ṣe máa rí ṣe iṣẹ́ tá a bá ń ṣe, ká tẹpá mọ́ ohun tá a bá tí Ọlọ́run ti ní ká ṣe. Tó bá jẹ́ pé Ọlọ́run ti ní kó o travel, lóko mọ́, gbàdúrà sí ohun tó yẹ kó o ṣe, gbégbèsè kó o ṣe, ayé ẹ̀ kó dáa ní kókó.
Ó dà, ibi tọ́rọ̀ wá wà yìí, ẹ sọ̀rọ̀ fẹ́rẹ́fẹ́ lọ síbi prophecy pé eléyìí kì í ṣe prophecy o, eléyìí tẹ́ sọ yìí, tẹ́ ti kọ́kọ́ sọ lábala yìí, ṣé prophecy kan wà?
Ẹ prophecy tó wá wà náà ni wípé kí oníkálukú kó múra, ó sì di àmùrè. Ewu wà níwájú.
Ewu.
Ó wà níwájú. Òru la ṣì wà.
Ilẹ̀ yìí mọ́.
Ilẹ̀ ò tí mọ́.
Ó dọ̀la kílẹ̀ tó mọ́.
Kó dí ọ̀la wa, àìmọ̀gbà tí ó máa mọ́ o. On the 13 là ń sọ̀rọ̀ yìí, àìmọ̀gbà tó máa mọ́ o. Bó ṣe rí nìyẹn. And then ẹ̀yin àgbà sọ pé, àwọn àgbà sọ pé òru ò mọ ẹni ọ̀wọ̀. Oríṣiríṣi ló lè ṣẹlẹ̀, oríṣiríṣi ló lè ṣẹlẹ̀. Àwọn ewu sì wà níwájú kí ọdún yìí tó parí.
Bí èwo? So that àwọn èèyàn á lè tún ṣọ́ra.
Àwọn gbogbo ẹ̀ náà la ti ń tẹnumọ́ fáwọn èèyàn: kidnapping,
Ìjínigbé.
Bẹ́ẹ̀ ni, ìjínigbé. Then ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe ìkìlọ̀ pàtàkì yìí. Ẹ má jẹ́ à ń rìnde òru, ká má rin àrìnfẹsẹ̀ sí àṣìtàn, ìbọn kò ní bà wá o. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Kéèyàn máa lọ sí Àbújá, kó gbéra nìbàdàn ní aago 10. Àwọn ìrìn bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká kíyèsára, ẹ jẹ́ ká kíyèsára. So àwọn ewu tó sì wà níwájú orílẹ̀-èdè yìí, ó sì ní agbára. Tó jẹ́ pé ọ̀rọ̀ epo yìí náà, tẹ́ gbogbo ìtẹ́ là kọjá, ọ̀rọ̀ epo yìí náà kò tíì sí solution kankan dàbí alára sí orí ẹ̀. So tó jẹ́ wípé àwọn ṣẹ́rí kókó tí mo kàn fẹ́ sọ fún àwọn èèyàn ni wípé, Olúwa, nínú gbogbo ewu Nàìjíríà yìí, má jẹ́ kí ẹ̀jẹ̀ ọmọ mi, ẹ̀jẹ̀ ará mi kó lọ sí.
How y'all doing, guys? I have a quick update here. The video to Hunter's Prayer, that is Baba Mayowo Loromi, should be out on the 19th of July 2024. The video is going to be released across all streaming platforms, especially on the YouTube. As soon as that is out, kindly go on my YouTube channel. That is at Alani Nightingale. That is Alani Nightingale. Subscribe to my YouTube channel, like, comment your thoughts about the video, and share it with all your friends. Also, I am currently working on a new single track titled Oluwambe. Although Oluwambe should have been released this same week, but unfortunately I could only get a lot done in few moments. Moreover, Oluwambe is going to be released officially on the 26th of this same July. So these are the two projects that I got going on presently. Thank you very much for your support. Bye for now.
Òní lónìí jẹun ó gbowó mi o. Ẹni máa kú ìyẹn pàdé ẹni máa sin. Ọba dúró dè mí, ọ̀jẹ̀ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi, ta ló fa buké lóyún? Abuké wádìí ẹ̀yìn ó di sáyà gẹ́ngẹ́. Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Kọ́dákọ́dá kì í palámọ̀là oko. Kí lalákọ̀wé ń ṣe ní kóòtù ọdẹ wò? Máa yọwọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi. Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o. Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o. Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì eléyìí ládùn jù, Daniel Salomon mo ní gbààyè, òun ni ẹ máa wò.